Ọkọ ìyàwó máa gbẹ́sẹ̀ ní kankan. Ìwọ láláyọ̀rọ̀ jọ ń dúdú Yẹmi tí mo bá ròde máa gbẹ́sẹ̀ ní kankan. Bẹ́ẹ̀jì ló tún ní kí n sọ wípé èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Bẹ́ẹ̀jì ló tún sọ wípé èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Ọ̀gángan ọ̀gángan ibi tí bá ti mú ọpẹ́ mi wá. Ọkọ ìyàwó máa gbẹ́sẹ̀ ní kankan. Dúdú Yẹmi tí mo bá ròde. Ṣáma bá kọjọkọjọ o. Dámiláre tí mo máa pè. Esther mìíràn tata olúwa tó sì tí mo rí rí. Mo gbẹ́sẹ̀ ní kankan. Ṣáma dá kọjọkọjọ o. Ìyàwó máa gbẹ́sẹ̀ ní kankan. Ó sọ pé èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Màmá ló fẹsẹ̀ rajó. Má gbẹ́sẹ̀ ní kankan. Ó sọ pé èmi ò mọ̀ rárá o. Èmi ò mọ̀. Ọ̀gángan ọ̀gángan ibi tí bá ti mú ọpẹ́ mi wá. Ọkọ ìyàwó ló tún sọ wípé I never know he will answer me this way. I never know he will answer me this way. I never know he will answer me this way. He answered me this way. Thank you, Jesus. Ẹ̀kíbẹ̀jì. I never know he will answer me this way. Bàbá ìbejì. He will answer me this way. I never know he will answer me this way. He will answer me this way. Thank you, Jesus. Àwọn ti UK connection. Wọ́n sanwó lọ́kọ ìyàwó lọ́wọ́lọ́wọ́. Àwọn ti UK tí mò ń bá ròde. Ẹ̀kí Mr. Fọlọ́runṣọ́ tí mo rí rí. Ṣáma gbèsè ní kankan nítorí ọkọ ìyàwó tí mo rí rí. I never knew. Ẹ̀kí Tọ́pẹ́. Tọ́pẹ́ bẹ́bí ṣáma gbèsè ní kankan. Ṣọpẹ́ ṣáma dá kọjọkọjọ. Ọ̀sánwó rọlá mi lé mi lọ́wọ́lọ́wọ́. Ṣọpẹ́, I never knew you answer me this way. You answer me this way. Thank you, Jesus. Ẹ kí Ṣọpẹ́. I never knew you will answer me this way. Ọ̀sánwó dájú. I never knew. Mr. Fọlọ́run ṣọ́ ń sanwó Lámídé. I never knew you will answer me this way. Baba Rachel, you honour me this way. Thank you, Jesus. Ẹ kí Baba Rachel tí mo rí rí ẹ wálé nítorí Mr. Fọlọ́runṣọ́. Ẹ kí Ṣọpẹ́ tí mo pọ́nrọ́dé. Àwòtàkì tí mo máa pè Ṣọpẹ́ Ṣọpẹ́ tí mo rí rí. Nítorí ọkọ ìyàwó. Ẹ kí Ṣọpẹ́ báwo ló ṣe jẹ́. Ṣọpẹ́, I never knew you answer me this way. Ṣọpẹ́ Ṣọpẹ́, abẹ́sẹ̀ ní kankan. Ṣàmàdá kọjọkọjọ àwòtàkì, you answer me this way. Thank you, Jesus, hallelujah.
I never knew you will answer me this way.
Ẹ kí Ṣọpẹ́.
I never knew you will answer me this way.
Ọkọ ìyàwó.
I never knew you will answer me this way.
You answer me this way.
Thank you, Jesus.
Ó yá Ṣọpẹ́ Ṣọpẹ́ bèbí o, Ṣọpẹ́ Ṣọpẹ́ bèbí o. Ẹ kí ìyàwó tí mo rí rí. Ọkọ ìyàwó ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Dámiláre máa gbọ́ máa gbọ́ máa gbọ́. Súnmọ́ mi síbí torí ìsúnmọ́ ni màá mọ̀ ṣe ẹni. Ẹ kí bàbá Rachel. Saheed ló ń sanwó rọkọ ìyàwó lọ́wọ́lọ́wọ́. Bàbá Rachel lójú agbóró Lámídé. Ẹ kí Saheed mìíràn tàtà dúdú Yẹmí. Saheed ó ń sanwó Dámiláre mi lọ́wọ́lọ́wọ́. Saheed ṣàmà gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan rọ̀tọ̀tọ̀ tí mo bá ròde. Saheed, you want to lówó, you want to lọ́lá. Saheed, you want to lálàáfíà. Saheed, you want to lówó, you want to lọ́lá. Dúdú Yẹmí, you want to buy Bugatti. Saheed, alówó má jayé ẹ̀yin lẹ́mọ̀. Àwọn tó jayé lánàá dà wọ́n ti kú wọ́n ti lọ. Alówó má jayé ẹ̀yin lẹ́mọ̀. Àwọn tó jayé lánàá dà wọ́n ti kú wọ́n ti lọ. Saheed, give me the money, yeah. Saheed, bí kò yẹ mẹ́gò. Orí mi dákun jẹ́ kí n lówó. Àwọn Tọkọ ìyàwó life is all about the money. Ó yá, give me the money. Ẹ kí Moses Ìkòyè mẹ́bù. Orí mi dákun tẹ́kun. Saheed Àwòrán Lámídé. Saheed ẹ wálé náà nítorí Saheed dúdú Yẹmí. Ẹ kí dádì ẹni burú mọ̀ mìíràn tata. Bàbá nìyẹn ò mo bá olóye mọ̀ pè é lórúkọ. Dádì máa gbẹ́sẹ̀ ní kòkòrò tata. Orúkọ là ń pọ̀ mara ládé. Ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Bàbá mi nìyẹn ṣá máa dá kọjọkọjọ. Dádì láti kékeré ló ti mọ̀ nípa òde. Bàbá mi nìyẹn o, ẹni burú mọ̀. Bàbá ro lóye ṣá máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Dádì sẹ́ láti kékeré ló ti mọ̀ nípa òde. Àní ó tún dàgbà tán, ó tún bá wọn ṣoge. Oge àṣedálẹ̀ kúkú lóge tirẹ̀, òní fàìsàn, òní bá gbogbo ṣọdún, dádì òní rògùn, àdánìkan gbélé. Bàbá olóyè, bàbá mi yẹn o, ẹni burú mọ̀ ṣá máa kẹsẹ̀ nìkan. Dádì báwọn ọlọ́tẹ̀ bá ń ṣe yánmayànmọ́, òkú ẹ̀wọ̀ sọ àwọn tí ADP filling station náà ń sanwó rọ Lámídé lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ pátá bí yẹ ká máa kẹsẹ̀ ní gbọ̀ngàn. Ọ̀rẹ́ ọkọ ìyàwó dúdú Yẹmí. Àwọn tí wọ́n ní ADB filling station mìíràn dandan. Ẹ kí Mr. Richard, Mr. Edu Richard mìíràn tàtà tí mo bá ròde o. Ọ̀gá Tolú Àtòsìn ló ń fẹsẹ̀ rajó. Ṣé Ibo ni àbí Ẹdó? Mr. Richard, ewé wo. Mr. Richard, ewé wo, ewé wo, ewé wo. Mr. Edu Richard, máa gbẹ́sẹ̀ ní kankan. Ó dáná Mr. Richard, ìdè sẹ̀kó yóò wẹ́, ìdè sẹ̀kó yóò wẹ́, ìdè sẹ̀kó yóò wẹ́, òṣèlú yóò wẹ́, ìdè sẹ̀kó yóò wẹ́. Mr. Richard, ìdè sẹ̀kó yóò wẹ́. Ẹgbẹ́ bá kọ̀ bí ẹ sókè. Mrs. Zainab, ìdè sẹ̀kó yóò wẹ́. Ọ̀gẹ̀nẹ̀mẹ̀ yóò wẹ́, òṣèlú yóò wẹ́, yóò wẹ́. Mr. Richard, yóò wẹ́, yóò wẹ́, yóò wẹ́. Òṣèlú yóò wẹ́, yóò wẹ́, yóò wẹ́. Mr. Richard, Edu Richard mi. Ọ̀gá Tolú wọn tó sin mi rọ̀ dandan. Ẹ bá mi kí Mrs. Zinat. Owó pọ́tó bí ọ̀ká máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Màmá nìyẹn o, ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Mrs. Zinat ṣá máa dá kọjọkọjọ. Máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Mrs. Zainab ńkọ́. Wọ́n sanwó lolú wọn tó sì mi ra tata tí mo rí rí. Wọ́n sanwó rọ Lámídé. Ẹ kí Mr. Azan ṣá máa dá kọjọkọjọ. Dádì máa gbọ́ òbá tó rogún wá, òbá tó rogún wáyé. Mr. Razan. Ẹ bá mi kí Edu Richard. Ìlà yìí lè lálejò Mr. Richard tí mo rí rí. Mo tún wá tó mo rí Mrs. Zinat. Wọ́n sanwó lolúwa tó sìn lọ́wọ́lọ́wọ́. Mrs. Zinat ò bá tó rogún wá, ò bá tó rogún wáyé. Àbí kọ́ má fẹjọ́ rẹ̀ sùn kà, kọ́ má fẹjọ́ rẹ̀ sùn ké, kọ́ má fẹjọ́ rẹ̀ sùn ké tí yóò fẹ́ràn ẹ. Ò bá tó rogún wáyé o.
Ìwọ ò bá tọrọ fún wáyé.
Mrs. Zinat ló sọ wípé ó yá ìwọ kan sára sọ lọ́rùn wọn bá. Ẹ kí Mrs. Zinat. Mr. Richard ló ń sanwó rọlámídé lọ́wọ́. Ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Mr. Edu Richard ní ratata máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ó ń sanwó rọlámídé. Mr. Richard ló sọ pé only you can do what no man can do, Jehovah. Ó sanwó rọlámídé. Mr. Richard, only you, only you, only you say what no man can do, Jehovah. Only you can do.
Sáré lọ sílé Mrs. Zinat, ẹ wá nínú. Màmá nìyẹn ò kọ́rọ́ bọ́tọ́ bí ọkà tí mo bá ròde. Mrs. Zinat, Olúwatósìn ló ní kí n máa kí yín. Ó ní kí n kí yín sówó, kí n kí yín sọ́mọ, kí n kí yín sálàáfíà. Sáàmà kẹsẹ̀ ní gọ̀gàn màmá mi nìyẹn. Ọba tí kò dó ju àdúrà tí yẹ Mrs. Zinat. Ìwọ kò sára sọlọ́run ọba kan sára. Ìwọ kan sára sọlọ́run ọba. Ìwọ kan sára sọlọ́run. Mrs. Zinat. Ìwọ kan sára sọlọ́run ọba. Ìwọ kan sára. Ẹ kí Aliu. Ọba tí kò dójú àdúrà tí yẹ. Ìwọ kan sára sọlọ́run ọba. Ẹ kí Aliu. Gentleman nìyẹn o, Aliu tí mo bá ròde ratata tó ń san owó lọ́la mi dé. Gentleman nìyẹn o, Aliu sá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Aliu mo rọpọtọ bí ọkà máa dá kọjọkọjọ. Aliu sá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ó ṣe mí lóore wọn àbòrè lágbára jáde ó lọ. Èdùmàrè ló bá ẹ ṣe Aliu. Àwo tí Mr. Richard mi ratata sá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹjọ́ níbo ni Moses gbé wá? Ẹ bá mi kí Bọ̀dé. Ẹ̀gbọ́n rọ̀kọ̀ ìyàwó báwo ló ṣe jẹ́? Ẹ bá mi kí Débọ̀, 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 Débọ̀. Ẹ kí Débọ̀, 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 Débọ̀. Ẹ kí Débọ̀, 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 Débọ̀. Ẹ kí Débọ̀, Débọ̀, Débọ̀. Àwòdélé ẹ kí Débọ̀, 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 Débọ̀. Handsome, handsome bọ̀bọ̀. Bọ̀bọ̀, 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 bọ̀bọ̀. Débọ̀, ìwọ ló dára tó yìí o. Débọ̀, sámá bẹ́sẹ̀ ní kankan. Ọ̀rọ̀ pọ́tọ́ bí ọ̀ká mo bá ròde o. Àwòdélé délé tí ń ó máa gbé. Débọ̀, sámá bẹ́sẹ̀ ní kankan. Débọ̀ máa bọ́ handsome, handsome bọ̀bọ̀. Débọ̀, Débọ̀. Bọ̀bọ̀, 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 bọ̀bọ̀. Débọ̀, ìwọ ló dára tó yìí o. Àwòdélé délé tí mo bá ròde. Àwòsì tó lámì ràtàtà tí mo bá lọ. Àwòrògbó lómi tí mo bá ròde. Ọ̀làdì púpọ̀ má gbẹ́sẹ̀ ní kankan. Lọ́wọ́ pọ́tọ́ bí ọ̀ká tí mo bá ròde o. Ọ̀làdì púpọ̀ tí mo bá ròde. Ẹ kí Sunday ti tèmi o. Sanwó-Olú wá tó sìn ẹni gidi o. Ẹ kí Zikọ́lá mi ràtàtà yìí o. Délédélé tí mo bá ròde. Àwo Babs tí mo bá lọ o. Àwo Sàmúlà mi o, àwo lẹ́yẹlẹ́yẹ o. Débọ̀ débọ̀ tí mo bá ròde. Débọ̀ ṣá máa gbẹ́sẹ̀ ní ikọ̀. Ẹ kí Sáǹsì mi o. Ẹ̀gbọ́n Tolúwa tó sì mìíràn tàtà tí mo rí rí. Débọ̀ ṣá máa dá kọjọkọjọ. Àwòdélé tí mo bá ròde. Àwòsìn kó lámìíràn tàtà. Dúdú Yẹmí ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹ pariwo sí Zikola. Àwòdélé sí Zikola. Àwòdébọ̀ sí Zikola. Sí Zikola. Àwòdélé délé o sí Zikola. Àwòdébọ̀ débọ̀ sí Zikola. Òkè débọ̀ máa gbọ́ wá tọ́ àdúrà ọ̀. Àìṣe kò lè rógolo. Olúwa tó sìn wá gbàdúrà o. Bàmí ṣe kí lè rógolo ayé. Ọkọ ìyàwó báwo ló ṣe jẹ́? Ẹ wálé náà, ẹ wálé náà, ẹ wálé náà. Ọkọ ìyàwó ò tí ì súnmọ́ mi látàárọ̀. You sound like a gentleman on phone and you also look like a gentleman. Benji tí mo ẹ fi Benji sílẹ̀, ẹ jẹ́ ó concentrate. Benji máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Benji súnmọ́ mi síbí torí ìsúnmọ́ ni mọ̀ ṣe ẹni. Ẹ jọ̀wọ́ fún wọn láyè. Mi ò tiẹ̀ tí ì kọrin fún ọkọ àtìyàwó láti bẹ̀rẹ̀. Olúwatósìn, òyìnbó ló ń sọ pẹrẹrẹ lórí fóònù. Ṣé Tósìn máa ń sọ Yorùbá ṣá? Olúwatósìn tí mo bá ròde. Tósìn súnmọ́ mi síbí.
Bẹ́ńjì sanwó Lámídé lọ́wọ́lọ́wọ́, ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Bẹ́ńjì ṣá máa dá kọjọkọjọ, Èdùmàrè ló bá ẹ ṣe. Ọkọ àti ìyàwó ń sanwó rọ Lámídé lọ́wọ́lọ́wọ́. Àdúrà kan ni mo mú wá fẹ́yìn méjèèjì, ẹ máa gbọ́, á tù yín lára o, á tù yín lára o. Ìgbà yìí o, àsìkò yìí o, á tù yín lára o. Ọ̀rẹ́ ìyàwó. Tó sì á tù yín lára o, á tù yín lára o. Ìgbà yìí o, àsìkò yìí o, á tù yín lára o. Wọ́n sanwó ọ̀jẹ̀kùn bí fámìlì mi ra tata tí mo rí rí. Aya olórí ẹbí ń bẹ lójú àgọ́ o, má gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹkí Stella, Mr. Hasan ń sanwó gbogbo ajẹ́kùn bí ratata tí mo rí rí. Aya olórí ẹbí, àwọn ti Delta rèé, sọ́mọ agbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọ Delta State ló ń bẹ lójú ràgbòrò Lámídé. Aya olórí ẹbí sá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Màdàgọ́jọgọ́jọ bàbá ló bá ẹ ṣe. Ó sọ wípé, ah, see the way you love me, see the way you care for me. You no dey use me dey play o. Ineme obi na sọ. See the way you love me, see the way you care for me. You carry my matter for your head o. Ineme obi na. Pariwo pé ah, ah, obi na sọ fún o. Ẹ wálé náà nítorí Débọ̀, Débọ̀ mìíràn tàtà tí mo rí rí Débọ̀. Àìmọ̀ ẹ́ délédélé ni mi ò bá débẹ̀, mi ò bá délé fada ẹ̀ kì í ṣe rere o Débọ̀. Má gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, ẹ wo Débọ̀ tó gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Débọ̀ lọ́mọge pàdé lọ́nà tó kú sẹ́yìn tó bú sẹ́kún. Ó ní bẹ́lẹ̀ yìí ò jọ́kọ ẹni o, àsìjálẹ̀ ẹni o. Débọ̀ ọmọ aṣálẹ̀ jẹjẹ bí ẹni tí òrobìnrin rí. Débọ̀ ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Débọ̀, Débọ̀ tí mo special number nítorí Débọ̀ ṣá máa dá kọjọ kọjọ. Débọ̀ orí ìyá rẹ̀. Orí ìyá rẹ̀ o. Débọ̀ wọ́n fẹ́ gbé bọ́lá rẹ̀ o. Débọ̀ má má jẹ́ kán bá rẹ̀ o. Torí Débọ̀ wà kọ́lé wàrà lẹ̀. Débọ̀ wà lówó sẹ́wọ̀n ní mọ́tò. Wà ṣẹ́gun ṣó wà ṣẹ́gun ọ̀tá. Wà ṣàgolo Débọ̀ ọ̀tá. Lélẹ́lẹ́lẹ́lẹ́ wà kọ́lé wàrà. Èèbà èèbà wà lówó sẹ́wọ̀n ní àhà èè. Wà ṣẹ́gun ṣó wà ṣẹ́gun ọ̀tá. Wà ṣàgolo Débọ̀. Débọ̀, kọ́mọ́ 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 ẹ̀ múra sí dó. Débọ̀ ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Débọ̀ Débọ̀ bọ̀ bọ̀. Débọ̀ ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Débọ̀ ìwọ tèmi táyé ń yẹ lọ́wọ́lọ́wọ́. Ọkọ ìyàwó ti dé. Débọ̀ ayé ayé títí dalẹ́. Débọ̀ ìwọ tèmi táyé ń yẹ lọ́wọ́lọ́wọ́. Àbúfẹ́jí tí mo bá rè yé o, ayé ayé títí dalẹ́. Ọkọ ìyàwó ó ti gòkè, ó ti gòkè. Ó ti gòkè, ó ti gòkè. Ẹjí. Àwọn ti Débọ̀ tí mo bá ròde o. Débọ̀ ọkọ ìyàwó ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Débọ̀ àwọn Bẹ́ńjì mi o. Dámi láre ọkọ ìyàwó. Ọkọ ìyàwó tí mo bá ròde. Débọ̀ ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Débọ̀ ṣá máa dá kọjọkọjọ. Débọ̀ òní mórí sẹ́kún.
Àtà tí mo rí rí. Bí ọdún gold á máa gbẹ́sẹ̀ ní gbọ̀ngàn. Tósìn ló ní kí bí ọdún gold àtàtà yìí. Ẹ kíra alága tí mo bá ròde. Tósìn ẹ kíra alága o. Tósìn ní kí n bọ́ wọn pé bí ọdún gold. Ẹ bá mi pè délé tí mo bá ròde. Délé ẹ̀gbọ́n rọ́kọ ìyàwó. Sáàmà gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Délé délé délé. Wọ́n ní kí n kí alága mọ́ ní mìíràn tẹ̀tẹ̀ yìí. Alága sáàmà gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Alága ló ń sanwó tòsí lọ́wọ́lọ́wọ́. Alága máa dá gbọ́jọ́gbọ́jọ́. Alága ṣá máa gbẹ́sẹ̀ ní gọ̀ọ̀kan. Spíkà spíkà mi rà tàtà yìí. Ẹ kí bí ọdún gold wà o. Ibo ni bí ọdún gold wà o? Bàbá Radé jàre tí mo bá ròde. Ẹ kí bí ọdún gold. Alága ló ń sanwó mi lọ́wọ́. Àwọn tí global company yẹn o. Ẹ bá mi kí rọmọ Kẹ́hìndé bẹ̀ mọ́. Spíkà sámàdá kọjọkọjọ. Spíkà ló ń sanwó lọ́làmídé. Spíkà àwòtán alága tí mo bá ròde. Àwọn tí global cup ló ń bẹ lójú àgbo. Kẹ́nikẹ́ni bèbí o. Ẹ kí ọ̀nàrẹ́bù mi ra tata. Ọ̀nàrẹ́bù Martins tí mo bá ròde. Dádì sámà gbẹ́sẹ̀ ní gbọ̀ngàn. Spíkà odò rẹ̀gẹ̀dígẹ̀dí gẹ́gẹ́. Gbẹ̀dúwà sámàdá kọjọkọjọ. Àwọn tí gẹ́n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 gẹ́. Níkítà nẹ́ẹ̀sì tí mo bá ròde o. Orí yín mo dá yín mọ̀. Ayọ̀ wọlé tí mo bá ròde. Èsì èmi rà tàtà yìí. Sámàdá kọjọ kọjọ. Kí lẹ ti sọ yẹn o? AY piano mìíràn tàtà yìí. Ó kéré-gẹ́gẹ́ gẹ́gẹ́ AY. Ẹkí tóbi lọ́ba mìíràn tàtà. AY piano mi ò. Ó yá sáma gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ayọ̀ tẹ́tí mìíràn tàtà yìí. Lẹ́tà tí mo bá nítorí ayọ̀ tẹ́tí ẹ wálé náà ẹ wálé náà. Ayọ̀ tẹ́tí máa gbọ́. You can be Miss White o. You can be Miss Africa. You can be Miss Nigeria o. Without money. Ẹni sùúrù o, ẹ jẹ́ káyọ̀ tẹ́tí pé prove me right. Ah ah, tó tún máa ná ayọ̀ tẹ́tí lówó ni àbó máa ná wọn lówó. Kẹ́ni Ayọ̀ piano sanwó lọ Lámídé. AY piano tí mo wá ròde o lọ́wọ́lọ́wọ́ sanwó lọ Lámídé mẹ́rọ tọ̀tọ̀. AY piano ló ní sọ pé pépèrìpé pépèrìpépé. No go dey do pass yourself. Ayọ̀ tẹ́tí pépèrìpé pépèrìpépé. No go dey do pass yourself. Ẹ bá pa pa pa. Pépèrìpé pépèrìpépé. Ayọ̀ tẹ́tí sanwó. No go dey do pass yourself. Ẹ kí spíkà. Pépèrìpé pépèrìpépé. No go dey do pass yourself. Ó sọ wípé you no get money, no come do loud loud. Trouble dey sleep, yanga go wake up. No do today, forget tomorrow. Tí kò sábìdè. Ẹ wálé náà nítorí ọ̀kẹ́ Esther tí mo bá ròde o. Master of the ceremony. Olúwa tó sì ní kí n kí ọ̀kẹ́ Esther mìíràn tán. Esther ọ̀hún dà. Kò ṣáà máa fẹsẹ̀ ní gbọ̀ngàn. Àwòrán jẹ́ mùsùlùmí ọ̀kẹ́ Esther tí mo rí rí o. Ẹ jọ̀ọ́ Kẹ́hìndé dà, mi ò tí ì kọrin fẹ́ dún jọ bí Akẹ́hìndé gbẹ̀gbọ́n tí mo rí rí. Àwọn tí Ẹ́sítérì mi rà dandan. Wọ́n ń ṣàwọ̀ ìyàwó, ẹ ṣá máa gbẹ́sẹ̀ ní gbọ̀ngàn.
Hey guys, lelelelelele lelelelelele.